Ọ̀run tó lórúkọ ìyá tó bí Ọ̀ọ̀ni. Ọ̀run tó ni. So tó bá yá àti máa sọ̀rọ̀ débẹ̀.
Táwa ni àgbà láàrin Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́?
Ọ̀ọ̀ni ló kéré jù ní gbogbo wọn. Nígbà tí ṣé àwọn ọmọ Odùduwà sí bàbá wọn, nígbà tó Odùduwà kú, wọ́n ránṣẹ́ sí wọn pé kí wọ́n wálé o, wọ́n lè yan ẹni tó máa wà nípò o. Tó bá pe eléyìí, alóhun ti tẹ̀dó, kò sẹ́ni tó wá, wọn sí Odùduwà, kò sọ́mọ Odùduwà tó lọ sílé Ifẹ̀ lọ sí bàbá ẹ̀. Wọ́n fi lọ gbé ọmọ ẹrú yẹn. Láyé àtijọ́ wọn kì í ka ọmọ ẹrú sí nǹkan kan, wọn kà mọ́ wọn.
Mọ́mọ́.
Nǹkan tó fi ń reject ẹ̀ nìyẹn.
Tọ́bìnrin jẹ́ ti.
Bẹ́ẹ̀ ni ó wà lẹ́nu wa náà.
Tọ́bìnrin jẹ́ ti.
Ọ̀nà fífẹ́ pé kì í ṣe ọmọ Odùduwà, wọn kì í kà á mọ́ ọmọ ẹrẹ ní ẹrú, wọn kì í kà á mọ́ ọmọ ọba. Ìgbà tó ọ̀rẹ́ tó wá sílé tó bá fẹ́ bọ́ sápèrè bàbá wọn lọ níbẹ̀rẹ̀. Wọn Ọ̀rànmíyàn náà wá, ìyẹn tẹ̀ wá sílé ní tiẹ̀, ó jẹ́ oyè ńbẹ̀, kì í ṣọ̀ni, Oòduà ni. Ọlọ́fin Àdùmílà, Odùduwà ọjọ́ Ọ̀ọ̀ni, gbogbo wọn ń pariwo pé Odùduwà ni. Ọlọ́fin Àdùmílà ni Odùduwà jẹ́. Ẹ lọ gọ́gù ẹ̀ kẹ ọjọ́ tẹ́ bá ń bọ̀ kẹ wá interview mi bí tọkànbí wà ní list ọba tó jẹ́ Ilé Ifẹ̀.
Bàbá, kí ni túmọ̀ Ọọ̀ni?
Ẹ oníwọ̀, ọmọ oníwọ̀ ni. Ẹni tó bá fẹ́ fi rúbọ, wọ́n á pè é ní oníwọ̀. Wọ́n fẹ́ fìyà wọn rúbọ, wọn mọ oníwọ̀, òun náà ṣọ́ọ̀ṣì Ọọ̀ni.
Ìbéèrè mi ni pé ta alágbà nínú Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ilé-Ifẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín tó mọ̀ pé kì í ṣe Odùduwà ló tẹ Ilé Ifẹ̀ dó.
Ó bá wọn kan bẹ̀ ni.
Ó bá wọn kan bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà tó ti jẹ́ pé àpèrè Oòduà ló jẹ́ ọba ibẹ̀ yẹn, tó jẹ́ pé àpèrè bàbá wọn ló wà, ó ti jẹ́ bàbá fún wọn.
Fún gbogbo.
Bẹ́ẹ̀ ni, àpèrè bàbá ẹ̀ ló wà.
Fún gbogbo àwọn wo?
Gbogbo àwọn ọba ọmọ Odùduwà Gbogbo àwọn ọmọ Odùduwà, ó ti jẹ́ bàbá fún wọn.
nílẹ̀ Yorùbá. A jẹ́ pé lónìí bàbá gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá.
Òun ní torí pé àpèrè bàbá wọn nìyẹn. Aláàfin Ọ̀yọ́ ló bá máa claim tó ti wà lápèrè bàbá ẹ̀.
So abẹ́ Ọọ̀ni ni ààfin Ọ̀yọ́ wà.
Ẹ bó ṣe rí nìyẹn. Gbogbo wọn pátá, torí Odùduwà ẹbẹ̀ náà ti gbogbo wọn ti jáde.
Ibẹ̀ lórí irun.
Ẹhẹn, but àwọn kan wà tí wọ́n sọ pé wọ́n tẹ̀dó yìí, tó jẹ́ pé Benin, tẹ́ bá wo Ondo State, àwọn tó kó ní Benin tó ti tẹ̀dó kí Odùduwà tó dé ló pọ̀ jù lóńdó State. Few ni ọmọ Odùduwà ní lóńdó State. So ẹ tó jọba Benin, ọmọ nígbà tí ọba Benin lọ, tí wọ́n ló kú sógun, tó rán Ọ̀rànmíyàn lọ pé kó lọ jagun ní Benin, torí Benin wọ́n ń jagun bẹ̀ ni. Tó bá yá, mo sì máa sọ ìṣẹ̀lẹ̀ fún yín. Wọ́n ti jọba 31 ní Benin kí ọmọ Benin tí ọmọ Odùduwà fẹ́ tó bímọ tó ń pè léwéka, wọ́n tó wá dá fákójọba. Ọmọbìnrin ló ń jọba ní Benin
báyìí.
Báyìí, ọmọ Odùduwà ló bí. Òun ló wá dáfá nílùú pé Ifá mú kán lọ gbé wá láti Ilé Ifẹ̀, Ewéka. Wọ́n ti jọba 31 Benin kéwéka tó bẹ̀rẹ̀ sí ń jọba. Ló ń jọba, àwọn ìran ló ń jọba lọ lénìí. Kì í ṣàwọn ló tẹ̀ Benin dó. Òun lọ́ba Èkó sọ pé àwọn kì í ṣe Yorùbá. Tí ó ti ọmọbìnrin ni. So bó ṣe rí nìyẹn.
Benin àwọn Èkó ti wá ni.
Ẹ ìbíní ni. Tó bá yá, àwọn máa sọ èsì débẹ̀ yẹn. Ìyá ilẹ̀ aṣú ẹjẹ́ máa sọ àwọn míì tó kù àbá yẹn wá lé nìí.
Káwọn èèyàn máa retí pé ń bọ̀.
Bẹ́ẹ̀, tó bá ti àṣọ bó ṣe rí nìyẹn. Táwọn kan sọ pé kì í ṣe Odùduwà ló bí Ọọ̀ni of Ifẹ̀, ìyá ẹrú ni. Sa Alátẹ̀rọ Alágbègì ọlọ́wọ̀ fọ̀wọ̀ second, ó sọ ìtàn fún wọn pé Odùduwà ló bí òun. Ó dẹ̀ sọ pé òun ò ní gbà fún Ọ̀rìn Adésọjí Adérẹ̀mí Ọọ̀ni of Ifẹ̀ ńgbà yẹn kó jẹ́ chairman ní West. Ó jẹ́ chairman Ó tún gba president, ó tún gba president mọ́ ọ lọ́wọ́.
Ó jẹ́ premier.
No, kìíní ló jẹ gómìnà Adésọjí Adérẹ̀mí.
Premier.
The chairman of Ọba Ọlátẹ̀rù Alágbèdé ò gbà fún olọ́mọ ẹrú ni. Ọlátẹ̀rù lọ sí gbogbo history, òun ló jẹ chairman president ní 1945, 1948, nígbà táwọn UK rán representative wọn ló welcome wọn, the president of Ọba in Western Region, chairman of Ọba in Western Region. Òun ló ṣe bí Olúwo ṣe ṣe tó fi ẹ̀ṣẹ̀ gbá ẹnu Adésọjí Adérẹ̀mí. Bẹ́ẹ̀ ni òun ni ló kò gbà. Aláàfin Ọ̀yọ́ ní kó lọ jókòó, pàtàn fún pé Odùduwà ló bí òun. Ẹ lọ sí ìwé wọ̀, ẹ lọ kán lọ gbé èsì yẹn jáde. Ẹ̀yin ọmọ Látẹ̀rù Alágbègí, ẹ máa gbé èsì bàbá yẹn jáde kán máa kà á. Ọlágbègí náà ó bọ́ndẹ̀ wọn lajú ni. Nígbà tí Queen Elizabeth wá dé sí Nàìjíríà tó ń gba gbogbo ọba lọ́wọ́, ó lo golf ní Queen Elizabeth pé you are black monkey, black monkey náà ń pè àwa èèyàn dúdú ńgbà yẹn. Ó wá fi glove ń gba gbogbo ọba ẹgbẹ́ ọba Haúsá lọ́wọ́. Ó wá dẹ̀dọ̀ Ọlátẹ̀rù Alágbègí, ó ní, "Off your glove." Ó lá, "I'm not animal, I'm one be like you." Bí Queen Elizabeth ọ̀fẹ́ tó gbà lọ́wọ́ nìyẹn. Ó wá ló deserve ẹni tó máa fún Rolls Royce. Òun náà fún ní Rolls Royce, kò rà o. Ó dẹ̀ fún ní sáà, ó fún Adésọjí rẹ̀ Abubakar tàbí ní north, ó fún wọn ní sáà mẹ́ta tó fún gbà yẹn. Òun ló àkíyèsí ẹ̀, òun ló dẹ̀ kéré jù. Ó ní kó bọ́ glove ẹ̀, glove ló fi ń gbà wọn báyà lọ́wọ́ tó ń gbọ̀n. Nígbà tó dẹ́dẹ̀, ó ní kó bọ́ glove tó wà lọ́wọ́ ẹ̀. Ṣé animal lòun ni? I'm woman me like you. Sí ìyẹn sọ pé ọ̀run mi lè pé ọ̀run la bí. So bó ṣe ní nìyẹn, tó o bá mọ̀ tán ẹ, ẹnìkan ṣe é sì nílùú Ọ̀wọ̀. Ọjọ́ wọn ọba jẹ̀bọ̀ ọ̀ àkíyèsí ẹ̀mí náà àkíyèsí ẹ̀ pé tó bá fẹ́ gbé èsì jáde, wọ́n máa bá àwọn àgbààgbà ni kó ń sọ̀tàn fún kì í tí kò lọ ṣèwé kan kó máa fi dọ́là sí máa rà á. So bó ṣe rí nìyẹn.
Bàbá, ní pàtó.
Ọba Oòduà lọ ní A sọ díẹ̀ fún inú ẹ̀ o.
Ọmọ Oòduà.
Ẹrú Oòduà nìyá Ọ̀ọ̀ni. Nígbà tí wọ́n fẹ́ fi pé kán lọ rúbọ, kán dá fọ́fọ́rùn mi là pé kán lọ rúbọ, kán lọ fẹ́rú kan rúbọ sí fún Odùduwà, wọ́n wá mú ẹrú yìí, wọ́n mú gẹ́gẹ́ bí oníwọ̀, wọ́n á gbé débi tó ń fa rúbọ, wọ́n á lóyún Odùduwà lọ́wọ́ òun, Odùduwà ti bá sùn, ó wà nú òun, wọn ò dẹ̀ fa boyún bọ nǹkan, wọ́n wá dá padà. Bó bá parọ́, wọ́n á fi ẹ́ bọ nǹkan gbẹ̀yìn náà ni.
Bàbá, ṣùgbọ́n táwa gbọ́ ni pé Ọ̀kànbí nìkan ni Oòduà bí.
Ègbé ọwọ́ bòkun kọ́, ọwọ́ tó bòkun kọ́, ta ló bòkun fún? Ọwọ́ tó bòkun mò ń bèèrè lọ́wọ́ ẹ̀, dá mi lóhùn.
Bó wá ní ti Ọ̀kànbí?
Ọ̀hún bá ọwọ́ tó bòkun kọ́, mo díẹ̀ láti sọ fún yín ní ìsìn tí bá yá.
Ọ̀kànbí ńkọ́?
Tó ti yé sìn, tó ti yé yín, sọ fún ẹ pé níbo ni wọ́n sọ Ọ̀kànbí sí ní Ilé Ifẹ̀, tàbí líìsì tó rí Ilé Ifẹ̀ bí tí orúkọ Ọ̀kànbí bá wà ńbẹ̀, kẹ́ gbé jáde kẹ́ wá sọ fún mi ọba tó jẹ́ ńbẹ̀.
Torí àwa gbọ́ pé
Òun mi lọ gbé list lọ padà wò ó, list wọn lọ Google, tó bá ti Google ọjọ́ tó bá fi ṣe interview, kó wá sọ fún mi bí tí Ọ̀kànbí wà ńbẹ̀.
Ohun táwa gbọ́ ni pé Oòduà ló bọ́kànbí, Ọ̀kànbí wá bí Méje.
Àbímọ méje.
Ẹ ní sùúrù, nígbà tọkànbí bí méje, ọwọ́ àbòkun tó wà bòkun tó jẹ́ Odùduwà fi là ń kọ́.
Àwọn àwọn ọmọ Ọ̀kànbí náà ni.
Méje lẹ no, ẹni Ọ̀kànbí bí méje o.
Méje.
Nígbà tó bá ka gbogbo àwọn méje tó bí yẹn tó ń fi sì tó ń gbé jáde, ẹni pé kò sí ọwọ́ àbòkun nú ẹ. Ẹ alá Ọ̀rànmíyàn ló gbẹ̀yìn ẹ̀ ní sì tó ń gbé jáde.
Wọ́n náà ní last born, wọ́n náà ní last born.
Ẹ̀hún lásán òkè ọwọ́ àbòkun tó wá bòkun kọ́, ọwọ́ àbòkun dẹ̀ tuntun ní àbúrò tó ń pè ní Àjàká, tí ọmọ ẹ pẹ̀lú wọn látẹ òtí gbogbo ndó. Yẹ ẹ̀mọ́ ẹ̀sẹ̀ àwọn ọmọ ẹ̀sẹ̀ Odùduwà.
Ìta tí wọ́n ń gbọ́ láti ọdún gbọ́n.
Ọ̀nà fífẹ́ sọ oníṣì tó ń ṣe ní ìwé yìí, ó láwọn United States onú Ṣíjúadé onú recognize ẹ̀ gbogbo ìwé sì tẹ́ tó ń ṣe nípa Odùduwà. Tẹ́ bá lọ wo àwọn ọ̀rọ̀ tó sọ.
Ṣé èyí tí Samuel Johnson kọ?
Gbẹgbẹ àti gbogbo wọn pátá.
Bí ẹ̀ ló ṣe sọ fún yín, tó bá tàkókò ìtàn a máa sọ fún yín. Ọwọ́ òbòkún kọ́ nígbà tó ń ka méje alákẹ́tù gbogbo wọn pátápátá.
Onísàbẹ́.
Ẹni tó wá bo òkun kọ́ tí ojú Odùduwà ọ̀fọ̀ wọn òbòkun.
Ọ̀run lè là. Ẹ lọ bòkun wá.
Ó tì ó tì ó tì tẹ́wọ̀n pé sùn ẹ̀ ti fẹ́ gbà tán ní Ọ̀rànmíyàn ní last born, ọwọ́ òbòkun kọ́, Àjàká àbúrò ẹ̀ ń kọ́.
Ṣàwálé o.
So ẹgbẹ́ yẹn pàtì sílẹ̀, bóyá ṣe pàtì sílẹ̀ bó ṣe rí yẹn.
Ṣùgbọ́n Bàbá lákòótán.
Tó bá tẹ pẹ̀sẹ̀, a máa sọ̀rọ̀ lé lórí. Ẹ kọ́kọ́ lọ Google. Tẹ́ bá lọ Google mọ́ nǹkan tó máa Google tó máa padà wá ni o. Lọ wo ní líìsì Ifẹ̀ bí tí ọkàn bí bá wà ń bẹ̀.
Lákòótán, ta ló bí Ọlọ́wọ̀?
So Nísù Odùduwà ló bí Ọlọ́wọ̀.
Ló bí Ọlọ́wọ̀. Ọ̀rúnmìlà wà ń kọ́, bóòlù ṣe jẹ́ sí Ọlọ́wọ̀?
Ọ̀rúnmìlà babaláwo ni, ìyẹn ń dá babaláwo òun lóhun, babaláwo tó gbé Ifá, tó bẹ̀rẹ̀ Ifá.
Ṣùgbọ́n ọmọ Oòduà pọ́nbélé
Bọ́ ẹ̀bọ̀ tó ní ọmọ tó bí tó ń pèlé Ọlọ́wọ̀, kì í ṣe Ọlọ́wọ̀ yìí o.
Ókè, òun lọ́wọ́ tiẹ̀.
Ó di Ifá tí ó mú ọmọ ọlọ́ọ̀ tí ó di Ifá ọmọ Ọ̀rúnmìlà Ọlọ́wọ̀ yẹn, òun náà sọ pé kó ń ṣọ̀wọ̀ fún Ọlọ́wọ̀. Mo máa sọ̀rọ̀ lórí òrìṣà yẹn tí bá ń sọ̀rọ̀ ìyàwó Adékérédolú, òrìṣà Ọ̀wọ̀ yẹn bó ṣe lágbára tó tó ń ṣe fún Ọlọ́wọ̀ yẹn.
So àmọ̀ tẹ̀síwájú àbí bàbá?
So tí ọjọ́ fífẹ̀ tó ti ń sìn òun ni, so ọmọ ẹrú ni, bọ̀tà tó bá yà sọ oríṣi débẹ̀, Odùduwà ló bí.
Ọmọ Oòduà.
Ọ̀run tó lórúkọ ìyá ẹ̀, Ọ̀run tó ní ẹrú Odùduwà ẹ̀, Ọ̀run tó.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n,